Gómìnà Dàpọ̀ Abíọ́dún, ẹni tó sọ wípé àwọn ohun èlò ní gbọ̀ngàn eré ìdárayá ti Aláké àti pápá ìṣeré àgbáyé ti MKO Abiola ní Abẹ́òkúta àti àwọn ibòmíràn kárí ìpínlẹ̀ náà ti fẹ́rẹ̀ẹ́ tán láti lò. Gómìnà gbàgbọ́ pé àjọ̀dún eré ìdárayá orílẹ̀-èdè ti di àǹfààní fún ìgbélárugẹ ìṣọ̀kan orílẹ̀-èdè, ṣíṣàwárí àti ìtọ́jú àwọn ẹ̀bùn ọ̀dọ́ sí ipò òkìkí. Wọ́n gbà pé ìjọba wọn ti fi àwọn ohun èlò tí ó yẹ sílẹ̀ fún gbígba àjọ̀dún eré ìdárayá orílẹ̀-èdè, bíi àwọn ojú ọ̀nà tó dára, ètò ìrìnnà tó múnádóko àti àwọn ìgbésẹ̀ ààbò tó péye fún àwọn ètò gbígba àlejò fún àjọyọ̀ eré ìdárayá tó tóbi jùlọ. Ààrẹ ilé-iṣẹ́ àwọn olóòtú eré ìdárayá ní orílẹ̀-èdè wa, Tony Ubani, àti Ṣẹ́gun Ọdẹ́gbàmí, ẹni tó gbà pé ìlọsíwájú tó pọ̀ wà lórí àwọn ohun èlò ní àwọn ibi tí a yàn. Wọ́n tún fi dá wa lójú pé ìpínlẹ̀ Ògùn yóò mú àjọyọ̀ eré ìdárayá tí ó máa tàn lágbàáyé. Ohun pàtàkì nínú ayẹyẹ náà ni yíyan Olóyè Ọdẹ́gbàmí gẹ́gẹ́ bí aṣojú eré ìdárayá ní ìpínlẹ̀ Ògùn.